Olúwa pé wọ́n pe súra náà ní bara'atun minallahi wa rasulihi ila alladhina ahadtum minal mushrikina. Àbí? Ah, Allahu akbar. Olúwa wa ọba tó ga ni o, ọba Alhakim. Bàrọ̀ ọwọ́ tí súra yẹn gan bá wọlé gan mọ̀ pé yes, ọwọ́ kò ti tán ni o. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ sùúrù tá a ti ṣe, bara'atun, ó ti tán o, a ti ṣe sùúrù pẹ̀lú yín o, àjọ ládé papọ̀, ṣùgbọ́n ẹ ti jàǹbá o. Ẹ ṣe kí ni? Ẹ ti jàǹbá o. Bara'atun, announcement wípé ó ti tán o. Ọlọ́run Allah àti ànábì rẹ̀ Muhammad sallallahu alayhi wa sallam àti àwọn mùmínì o, wọn ò bá yín ládé o mọ́ o, torí pé ẹ ṣe kí ni? Ẹ ti jàǹbá o, torí pé ẹ ti jàǹbá o. Ràwọn sáwọn aláyé, sáwọn aláyé, sáwọn aláyé. Jalla subhana. Ó ní fa amarahu fiha an yuqatila aduwahu min ahli kitabi hatta yu'tiya al-jizya. Ibẹ̀ ló ló wá ti pàṣẹ fún ànábì rẹ̀ pé kó bá wọn ọ̀tá rẹ̀ jà nínú àwọn ahlu kitab. Àwọn ahlu kitab bẹ̀yẹ, àwọn Romans ni, tó wà ní Sham. Ìgbà yẹn àwọn Romans yẹn ti ń plot against àwọn mùsùlùmí. Solúwa wa ní pé mọ́ dùn ó dé wọn kán wá ka yín mọ́lé, ẹ tètè lọ sí kéde o, ẹ tètè lọ bá wọn. Làlọ́bí sallallahu alaihi wasallam ló fi kọ́ àwọn ọmọ ogun pé kán lọ ja ogun Muta, ogun Tabuk alákọ̀ọ́kọ́. Àwọn Romans làlọ́bí kọ́kọ́ fẹ́ lọ face ogun Tabuk, ṣùgbọ́n ogun yìí ò wáyé. Àwọn Romans yẹn, káwọn mùsùlùmí tó dé, wọ́n ti withdraw, wọ́n withdraw. Allahu Akbar, Allahu Akbar. Káwọn mùsùlùmí tó dé Tabuk, àwọn Romans kí ni? Wọ́n ti withdraw. Àwọn Romans ti encroach, wọ́n ti encroach bọ̀, wọ́n ti gbà wọ́n lẹ̀ Lárúbáwá bọ̀, wọ́n ti wọrí jẹ́ ọ̀yẹ́ bọ̀. Ká Olúwa, ẹ tètè lọ sẹ́wọ̀n o, ẹ mọ̀ jẹ́ wọlé o. Ìrìn àjò yẹn ní agbára, ìrìn àjò Tabuk yẹn. Olúwa Jalla subhana ó sọ̀rọ̀ pa ìrẹ́nu Suratu Tawba àbí dáadáa. Bẹ̀rẹ̀ Ka'b ibn Malik àtàwọn èèyàn rẹ̀ méjèèjì, bẹ̀rẹ̀ ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀ tí wọ́n pé wọn lọ ogun yẹn. Safarun tawil, ìrìn àjò tó gùn ni. Ó yẹ pé àìlọ àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, àwọn bí bínú sí wọn sallallahu alaihi wasallam. Sọlẹ́yìn Tabuk yẹn, táwọn mùsùlùmí padà dé Mọ̀dínà, ẹ bọ́ gbọ́, táwọn mùsùlùmí padà dé Mọ̀dínà bí ọdún mélòó kan lẹ́yìn rẹ̀, bí ọdún mélòó kan lẹ́yìn rẹ̀, làwọn Romans wọ́n ti tún bọ̀, wọ́n ti ń káàmpù bọ̀, pé wọ́n ti ń bọ̀, wọ́n ti encroach bọ̀. Olóbi ogun Muta, olóbi ogun kí ni o? Ìgbà yẹn àwọn Khalid ibn Walid ti gba Islam towards the end of the death of the Prophet sallallahu alaihi wasallam. So Ànábì sallallahu alaihi wasallam sọ yìí pé ẹni tí ó jẹ́ olórí ogun yìí ò ní Ja'far ibn Abi Talib. Ànábì fi Ja'far ibn Abi Talib so lórí àbí. Ní wọ́n bá pa Ja'far, kó jẹ́ Zaid ibn Haritha. Tó bá pa Abdullah ibn Rawaha. Gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn ni wọ́n pa. Kí láyé tó gbà ó? Khalid ibn Walid. Khalid ibn Walid ló wá ṣẹ́gun against àwọn Romans.
That was the first encounter tí Khalid ibn Walid mọ̀ ní. In fact, Olúwa Ẹlẹ́dàá lo Khalid ibn Walid ní pàṣán ìyà fáwọn Romans àtàwọn Persians, Romans especially. Torí pé Fathu Dimashq, pé Mùsùlùmí gba Dimashq, torí pé bí Mùsùlùmí ṣe gba Dimashq, Damascus, that was the end of Roman rule in the suburb of Arabian Peninsula. So Olúwa Ẹlẹ́dàá lo Khalid ibn Walid. Àwọn ogun yẹn ni Khalid ti gba lákọ̀bù gbọlọgbà o. Saifullah, Saifish, Saifullah, son of Allah. So ara tó bí ìjà yẹn nìyẹn. Ó ní rani qatilu alladhina yalunakum minal kuffari wal yajidu fikum ghilza. Olúwa ní ẹ bá wọn tó súnmọ́ inú àwọn kùfàr, àwọn Romans lọ́lọ́ bá bá wí. Olúwa ní ẹ jẹ́ ká rí líle lọ́dọ̀ yín torí pé wọ́n ti ń ṣe kí ni o, wọ́n ti ń plan against yín, ti ń plan against yín. So ṣùgbọ́n àwọn tí ọwọ́ yín bá tí wọ́n bá gbà fún inú wọn ká máa san jizya, ọ̀yẹ́ dùkúlù fún Islam. Wọ́n dẹ̀ fẹ́ gba Islam kan gba Islam, ọ̀pọ̀lọpọ̀ wọn ló gba Islam. Àwọn Romans gba Islam dáadáa, wọ́n di mùsùlùmí. Àwọn Greeks gba Islam. Greeks, ẹ mọ̀ gbọ́ kiri kalẹ̀ Yunani, ara Greek ni wọ́n gba Islam, tó ṣe Islam, tó kọtí àtọ́ Allahu Akbar, tó ṣe sharhu Quran, ṣe sharhu Sunnah. Wa amarahu fiha bi jihad kuffar wal munafiqin bil ghilza. Olúwa pa ànábì rẹ̀ láṣẹ kó bá wọn irú àwọn kèfèrí yẹn jà, irú wọn sọtiyé. So context yẹn nìyẹn. Wal munafiqin, àtàwọn munafiki, wal ghilzatu alayhim, kó sì lè lórí wọn. Ya ayyuhan nabi jahidil kuffara wal munafiqina waghluz alayhim. So àwọn kèfèrí lè bá wọn jà, àwọn kèfèrí tẹ́ ẹ mọ̀ pé wọ́n ṣe kí ni o, ti plot against yín. Nílẹ̀ òní tó mọ́, gbogbo wa la mọ̀ àwọn kèfèrí tó ń plot against àwọn mùsùlùmí. Àbá àmọ̀ wọn ni, àbí á sọ pé àwọn mùsùlùmí ò lọ́ta, ọ̀tá pọ̀ tí ṣe kékeré, fúlàkúṣà lọ wa. Ṣùgbọ́n gbogbo tá à ń sọ yìí, orílẹ̀-èdè mùsùlùmí ló ń bá wí o, kì í ṣe àwọn péréte péréte nínú àwọn mùsùlùmí sóti yé. Torí pé gbà tánàbí sallallahu alaihi wasallam tó ní orílẹ̀-èdè làwọn àṣẹ yìí tó wọlé. Nígbà tí ò sí orílẹ̀-èdè táwọn Mọ́kà, àwọn àṣẹ yìí ò sí kí ni o, wọn ò pa ànábì láṣẹ yẹn. So táwa náà ò bá tí ì ní orílẹ̀-èdè, táwa tí ì ní orílẹ̀-èdè, àwọn àṣẹ yìí ò ṣe é lò. Táwa tí ì ní orílẹ̀-èdè, àwọn àṣẹ yìí ò ṣe é lò. Wal ilmu inda Allahi subhanahu wa ta'ala. Wọn fajahada al-kuffara bis-sayfi was-sinan. Lẹ́yìn ìgbà yẹn, Ànábì bá àwọn kùfàrù yẹn tọ́lọ̀ júwe wọn fún wọn yẹn, wọ́n bá wọn jà pẹ̀lú dà àti akọ̀. Wal munafiqina bil hujjati wal lisan. Wọ́n sì bá àwọn munafiki jà pẹ̀lú ẹ̀rí ọ̀rọ̀ Kùránì àti wọ́n bá wọn jà, á máa ṣe wá sí against àwọn tí wọ́n ní wal lisan àti ahọ́n wá sí tó lé láwọn sì fáwọn munafiki. Ẹgbẹ́ àwọn munafiki kan lọ jagun Tàbúkù yẹn. Báwo bí ṣe dé, wọ́n gba ìlà ànábì wọn bínú, ẹ̀wò ọ̀rẹ́ mi ni ọmọ mi kan ló ṣàìsí, ọmọ ṣáà sọ oríṣiríṣi ọmọ munafiki.
Ànábì náà yọ̀ǹda wọn, kò sí wàhálà, kò sí wàhálà. Ìgbẹ́gbà táwọn àwọn àgbáyámúyámú àyà ti ń sọ̀kalẹ̀, àwọn mùnáfìkì ẹ bẹ́ẹ̀ ṣe kí ni o, wọ́n fẹ́ wọlé lu Mọ̀dínà. Ẹ́ táyà ń sọ̀kalẹ̀ tó ń tú wọn láṣìírí, wọn làwọn dára. Sọ tó yẹ àwọn mùnáfìkì nìyẹn, a ṣe wáàsí tó lé fáwọn tó wá ṣe ṣe wáàsí against àwọn kèfèrí, àwọn ṣe wáàsí against àwọn mùnáfìkì náà, bí káwọn mùnáfìkì yẹn aburú tí wọ́n kàn tó le ju àwọn kèfèrí lọ, tó lọ súnmọ́ wa pẹ́kípẹ́kí, àjọ ń kírun, àjọ ń gbàwẹ̀ ni, àjọ fara kóra mọ́sálásí ni, ṣùgbọ́n ọ̀tá tí wọ́n burú ju sọ́tà àwọn mùnáfìkì burú ju àwọn kèfèrí lọ, torí pọ̀ tanu ilé ni wọ́n. Yorùbá sọ pé bí kú ilé ò pa ni, tòde olóṣèké ni tòde ilé ò lè pààyàn. Sùyẹn jẹ́ bí tá máa ka Zadul Ma'ad dé láàárọ̀ yìí. Inshallah ta'ala, látò di ìpàdé mi, a máa tẹ̀síwájú. Wa sallallahu ala nabiyyina Muhammadin wa alihi wa sahbihi ajma'in. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.